Ọ̀yọ́, kí ló sún yín dédìí iṣẹ́ tíátà? Ṣé wọ́n pè yín lọ sídìí iṣẹ́ tíátà nàbí tó wù yín? Kí ló sún yín débẹ̀ gan?
Ó wù mí ni, ẹ̀yà ara ni iṣẹ́ tíátà. Ó wù mí láti kékeré ló ti wù mí. Ayé bàtà máa ń ṣe stage tó máa ń jó kiri owó náà ọjà táwọn àyè ọ̀sàbọ̀n mi wà kékeré tí wọ́n máa ń gbé káwọn àti gbá ló ti wù mí. Ó wù mí gan pé tí wọ́n bá wà nù ọjà báyìí lọ́rùn yẹn, kò sí ọjà kíkiri mọ́ ń jọ́ náà o. Àwọn olókùúta mọ̀ tẹ̀lé kí ràn mú rọ̀mú bá tẹ̀lé ti school dé báyìí. Tí bá yẹ pé ká tó lọ sí school ni, torí school ọlọ́sàn lèmi lọ parí school ọlọ́sàn. Ká bá yẹ pé ká tó lọ school ní ẹ bá wà nù ọjà, kò sí school ìjọ náà. Bá a ti wọ uniform tẹ́lẹ̀ gan, ẹ̀yìn wọn láti ṣe gbogbo kíláàsì ká fi padà lé.
Ẹ̀yin wọn láti ẹ Ìyá Ọ̀yọ́, ǹjẹ́ ẹ lọ́gàá nínú iṣẹ́ tíátà yìí?
Mo lọ́gàá.
Ta lọ̀gá yín?
Ah, ọ̀gá mi pàtàkì pàtàkì, ọ̀gá mi tó ṣú ọmọ ga àgàntà sọ ọ́ lò ee ọ̀kọ̀tọ̀ bóun ti mọ kí gbogbo àwọn nǹkan bá. Ah, ọ̀gá mi tó ṣú ọ̀jù mú ìwà ọmọ Adémọ́lá authentic, ọmọ wọn ló wù.
Ah, bí ọdún bíi mélòó lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà tẹ̀ ń ṣe yìí?
Ó ti ṣe díẹ̀, ó ti ṣe díẹ̀, ilẹ̀ ti ta sí, ilẹ̀ ti ta, ó ti tóbi jọ́ 3.
Iṣẹ́ wo ni iṣẹ́ tí ẹ kọ́kọ́ ṣe nínú iṣẹ́ tíátà?
Ah, iṣẹ́ tí mo kọ́kọ́ ṣe.
Tẹ́ ti kọ́kọ́ kópa.
Assignment ńlá.
Tẹ́ ti kọ́kọ́ kópa.
Tí mo tó kọ́kọ́ pa.
Iye wa lè rántí ọdún náà tẹ́ tó kópa ẹ̀ náà. Ẹ yí mọ́. Iṣẹ́ tẹ́ kọ́kọ́ Ó yá mọ̀mọ́, ọ̀dà èwo gan ló gbé Ìyá Ọ̀yọ́ jáde nínú iṣẹ́ tíátà ìtẹ̀ ti ṣe?
Ọ̀wá rán létí.
Èwo gan ló gbé yín jáde gan tí gbogbo yẹn fi mọ ẹni tí wọ́n pè ní Ìyá Ọ̀yọ́ Abọ́sẹ̀dé?
Ìyá Ọ̀yọ́ yẹn, àtìgbà mo ti dé náà ni.
Èwo ló wá iṣẹ́ wo lẹ wá ṣe?
Torí gbogbo Even kò jẹ́ pé sí nǹkan ni mo ṣe nínú iṣẹ́, ọ̀gá mi Ìyá Ọ̀yọ́ náà ṣì máa pè. Kán ti fún mi lórúkọ mi kan ti ní Sáàkì ni o, Ráfá ni o, at the end of the day Ìyá Ọ̀yọ́ wọn padà fi parí rẹ̀, wọ́n ti gbàgbé normal orúkọ yẹn. Ṣùgbọ́n pàtàkì pàtàkì ibẹ̀ ni mo tún wá ya fíìmù Ìyá Ọ̀yọ́ ọlọ́sàn. So fíìmù Ìyá Ọ̀yọ́ ọlọ́sàn yẹn, ayé tún wá wò gan, but àwọn yẹn ti mọ̀ mí ní Ìyá Ọ̀yọ́ before that time, but Ìyá Ọ̀yọ́ ọlọ́sàn yẹn náà tún ó tún wá mú gbéra.
Ìyá Ọ̀yọ́ lọ́sàn gangan ni fíìmù yìí tẹ̀yìn gangan yà tó jẹ́ tatara tiyín.
Ẹ mo ti yà àwọn kó tó kan Ìyá Ọ̀yọ́ lọ́sàn.
Àwọn bíi mélòó lẹ ti yà sẹ́yìn tó jẹ́ tara tiyín gan?
Mo yẹ gbogbo lọ́wọ́ orí, mo ya alágbàtọ̀, mo ya ọmọ inú ọgbà, mo ya jàngbìlà, mo ya bíntù, mo ya Ìyá Ọ̀yọ́ lọ́sàn, mo ya
Iṣẹ́ tẹ̀ sáà yà ó ṣáà pọ̀ tó jẹ́ pé iṣẹ́ tara.
àṣẹ̀tún wá Ya èdè tó ń bẹ́ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Èwo tún ni?
Ìyàwó Kọ́rẹ́nsì àti Àníkẹ́ Òòṣà.
Àtàníkẹ́ Òòṣà.
Àníkẹ́ lórí òòṣàlẹ̀ ń wò.
Ẹ Ìyá Ọ̀yọ́, yàtọ̀ síṣẹ́ tíátà, ìjẹ́ kọ́ṣẹ́ mi?
Àwọn kọ́sẹ̀.
Kí ni iṣẹ́ tẹ̀ kọ́?
Mo kọ́ṣẹ́ hairdresser, mo dẹ̀ sọ auxiliary nurse.
Ẹ ṣe auxiliary nurse. Ǹjẹ́ àwọn iṣẹ́ yìí, ǹjẹ́ bóyá ẹ fi ń ṣe é ní ẹ̀kọ̀ọ̀kan tó bá tí ẹ bá wò pé iṣẹ́ tíátà dàbí pé àsìkò ìrẹ́jú yín, ǹjẹ́ ẹ ń ṣe ń ṣiṣẹ́ yìí àbí iṣẹ́ tíátà nìkan lẹ gbójúlé?
Iṣẹ́ tíátà àti káràkátà lókúta gbójúlé. Iṣẹ́ tíátà àti káràkátà àti ẹ̀kọ́ yé yín.
Èwo ni káràkátà rẹ̀?
Àwọn káràkátà salon yẹn, weave-on, relaxer, àwọn nǹkan báyẹn.
Ah, Ìyá Ọ̀yọ́, Ǹjẹ́ iṣẹ́ tíátà nígbà tẹ́yìn bẹ̀rẹ̀ àtìgbà tí wọ́n ń ṣe nísìn, kí ni ìyàtọ̀ tó wà láàrin rẹ̀?
Soft drinks. Ah, ìyàtọ̀ ti wà o.
Kí ni ìyàtọ̀?
Ayé ti di ayé social media báyìí o. So ayé sì ti dọmọ táyé bí láyé ń pọ́n o. Ìgbà káwa náà tó débẹ̀ o, àwọn tàbá náà sọ pé ìgbà tiwa náà rọrùn, ṣùgbọ́n ní ìṣe tún wá rọrùn jù gbà tàwa lọ o. Nígbà tí ti wá àwọn tẹ́ pé wọn ò pè ọ́, ò gbọ́dọ̀ lọ síbi iṣẹ́. Ọ̀rẹ́ ọ̀gá mi ní iṣẹ́ kọ́ tí wọ́n bá ti pè ò gbọ́dọ̀ yọjú síbẹ̀. Nísìnyí báyìí irúwó gìrì wá ni o. Ìgbà yẹn dẹ̀ ní dandan ni kí ẹni tí ó ṣe tíátọ̀ lọ́gà. Nísìnyí wọn ò rí lílọ́gà mọ́ o. Ibi ẹ ti ń ṣiṣẹ́ báyìí tí wọ́n bá ti lè débẹ̀, tó ti lè ń ṣèdí yóyòyò, tó ti rí ẹnìkan gbé báàgì ẹ, tàbí tán ti rán lóúnjẹ, tàbí tó ti mú ṣéǹjì dání tí wọ́n ti rówó gbà lọ́wọ́ rẹ̀, ibẹ̀ náà wọ́n ti mọ fún ní déètì iṣẹ́ tí ń bẹ ń wájú sọ wá sí location báyìí báyìí báyìí. Àmọ́ ọ̀bọ ó ti di ohun tíátà náà nù o, kò fẹ́ sábà náà tó ń lọ́gà mọ́ sí i.
Ǹjẹ́ irú àwọn ìwà báyìí, ǹjẹ́ ó ti kó bá iṣẹ́ tíátà?
Ó kó bá gan, ó kó bá gan gan ni, ó kó bá tó pọ̀.
Lọ́nà
Tẹ pé Ó máa ń jẹ́ kán máa rí àwa tá a jìyà fún iṣẹ́ yìí bíi, ó máa jẹ́ kán rí àwa tá a jìyà fún iṣẹ́ yìí bíi àjẹ́ tàbí èèyàn tí ò ní fi ọmọ làkejì, torí látàrí wípé ẹ̀bá àwọn ọmọ protocol wọn òmòfin àti ìlànà iṣẹ́ yìí, àwọn kan jump sí ni. Tó ń wá sí àwọn mistake kan tó bá sọ pé à ara abolé lé kíníkíní kan, ọmọ àrí bẹ́ẹ̀ pé ó ti lè mọ́ wọn jù, ó ti pọ́n mọ́ wọn jù, because kò easy. Nǹkan téèyàn jìyà fún ni ó máa tọ́jọ́ lọ́wọ́ èèyàn, téèyàn dẹ̀ jìyà fún wọn ní kè tọ́jọ́ lọ́wọ́ èèyàn. So àwa tó tọ́jọ́ lọ́wọ́ wa yẹn, téèyàn ń wo pé future kínní àti aim and ambition téèyàn fi déjì rẹ̀ tó wá important síyàn. So táwọn yẹn kàn dé tó bá fẹ́ máa ṣe ní ìṣekú wọ́n fẹ́ bàjẹ́ ẹ̀ pé inú yín ò ní dùn, ẹ̀ ní fẹ́ gbà láì dẹ̀ lè fara mọ́ bẹ́ẹ̀, wọ́n máa rí ilé yẹn burúkú. Ó wọ́n á kó dáadáa káàkiri gbogbo location sí, káàkiri gbogbo location sí. Tẹ́ pé ó ní location kan tí mo lọ lẹ́nu ọjọ́ mẹ́ta, ọmọ kan mo kàn gbọ́, èmi wà lórí set, ọmọ yẹn wá ń sọ̀rọ̀ níta, "Director, àwa tá a gbé kun tútù lè mú lónìí, kún mú tiwa náà mọ̀ bọ̀ wá gbẹ lọ́la. Àwa nanu kalẹ̀ láti jẹta, wọn ò pè wá, àgbà kámẹ́rà kọjá, àròmìnira rẹ̀ jẹ́, àwa náà bọ̀ wá dé yan di iṣẹ́ yìí o." Ọ̀rọ̀ yẹn wá tóbi nínú kùn mi pé ah, wọ́n ti cheat ọmọ yìí jìnnà. Wọ́n á ní kọ́ lọ́pọ̀ ọmọ yẹn wá. Wọ́n wá pèdé, tá lọ gẹ́ ẹ̀? Gbogbo wọn bá ń wojú ara wọn, tá lọ gẹ́ ẹ̀? Ọdún tí tọ́dún mélòó nídìí iṣẹ́? Ó ní location àkọ́kọ́ tó ń wáre lọ́wọ́ ń gbẹ́kun tútù lé mú táwọn sọ fún pé kún mú òrí ọgbẹ́. Ṣé mo ọ̀pọ̀ ìṣẹ̀mí ti rí nírí pé à bóyá ọ̀gá ẹ̀, bóyá wọ́n fẹ́ gbà kankan lọ́wọ́ ẹ̀ tí wọn ò fún un, tí ò fi lẹ̀ lójú ọ̀dà bẹ́ẹ̀ ni pé wọ́n máa treat ẹ̀ báyẹn. But ẹ wò, nígbà táwa fi ń kọ́sẹ́, ẹ máa lọ location láì àìmọye àìmọye time dáná bàtẹ́ ẹ̀ lè kà tẹ́ẹ̀sì nígbà kámẹ́rà kọjá, tó jẹ́ pé ẹ lọ gbé lágbájá wá páàkì, ẹ lọ já lágbájá padà, ó ti ṣe tán, ẹ lọ ra oúnjẹ, ilẹ̀ máa ṣe títí tẹ́ẹ̀bì ṣe tán. Láyé ìgbà ìdíṣẹ́ tó máa tó 14 days, 15 days, 18 days, tí ìṣèdísí tó di 4 days. Tẹ̀ máa wá rí pé at the end of the day, ẹ lọ lé ẹ̀ẹ́sẹ̀ ẹ̀ sùnmọ́ di kámẹ́rà pẹ́ kọjá ń bẹ. Tọmọ kan wá dé lóòjọ́ tí ò tún lọ́gà, tó ní ikùn òun gbẹ́kun tútù lè mú yọ̀gbẹ́ lọ́la, tẹ́ pé kò yìí sí.
Àìyá Ọ̀yọ́, fún àwọn tí wọ́n wá fẹ́ tún wò pé ah, iṣẹ́ tíátà yìí ó wù wọ́n náà, kí ni ìmọ̀ràn tẹ́ fún wọn, èyí tẹ́ ti wà lẹ́nu ẹ̀?
Ìmọ̀ràn tí mo fẹ́ ní fún gbogbo iṣẹ́ tíátà, iṣẹ́ tíátà dáa gan o, ó lówó lórí, ó ń ṣe rí mọ́ ọyàn. Ṣùgbọ́n ìmọ̀ràn tí mo ní fún yín níbẹ̀ ni wípé ẹ ṣe nítọ̀sẹ̀ lọ́lọ́yọ̀, ẹ lọ́gàá abẹ́rẹ́ tó bá lówù ń di èsọnù, tábẹ́rẹ́ bá sọnù, ó fòwú di rẹ̀ fáwọn orí bí ọbọ̀ sí. Mo ti ṣe jẹ́nu o, ọba fẹ́ tètè lọ, ọba fẹ́ tètè lọ náà lọ lọ rè níbi tó so mọ́ bì kan tí wọ́n ti lè rí ọ pé wọlé léyìí. Ẹ pé irú eléyìí tó ní kí kún mú òun tutù, a wò pé ká ràn lọ́wọ́, ṣùgbọ́n nígbà tá a padà rí, a rí pé ara àwọn ọmọ ẹ mo rérò tó pé ju èmi náà débẹ̀ ni lọ́ba tó ń fọwọ́ lálẹ̀. So ẹ lọ lọ́gà, ẹ lọ fa orí yín sábẹ́ ẹni kẹ́kẹ́, ẹ kọ́sẹ̀ ìkòyè yín ni ìgbẹ́lẹ́ lè fi ṣe nǹkan tó dáa. Kì í ṣe pé mo kàn sáré bọ́ bẹ́ẹ̀ mo fẹ́ jẹ lọ, kò yí sí o. Àwọn ibi tẹ́ ti mọ rẹ́gbin ìdọ̀tí ẹrẹ̀ ọwọ́ àtẹ̀sìn rẹ̀ nìràn yín lọ́wọ́ kẹ̀sì sẹ́gbẹ́ ẹgbẹ́ náà ṣe pàtàkì.